Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tí ó jáde lónìí, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 31 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Ìkìlọ̀ fún gbogbo IYP: ẹ má ṣe gba abẹ́rẹ́ àjẹsára fún ibà màlẹ́ríà, ẹ lo àgbo ìbílẹ̀, ẹ má lo ayédèrú oògùn ibà, ẹ má ṣe darapọ̀ mọ́ ọmọ ológun ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹni tí ó bá darapọ̀ mọ́ wọn ti pàdánù jíjẹ́ ọmọ Yorùbá.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Àṣírí Bill Gates tún ti tú o.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni owó orílẹ̀-èdè wa.
Ìyà yìí pọ̀ jù.
Alágàbàgebè ní ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Dókítà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zelenko ní orí àkéte àìsàn rẹ̀ ni ó ti tú àwọn àṣírí kan nípa Bill Gates. Arákùnrin náà sọ pé lọ́wọ́ tí a wà yìí, àjọ alábòójútó ìlera ní àgbáyé WHO ti wá ń sa agbára tó pọ̀ báyìí o lórí orílẹ̀-èdè àṣejọba ara ẹni káàkiri àgbáyé. Èyí sì ṣe kàyéfì fúnni nítorí pé ibi tí a bá ti júwe bí àṣejọba ara ẹni kò tún ní ọ̀gá kankan tó ń pàṣẹ fún ìlú náà. Ṣùgbọ́n ṣe ni àwọn àjọ alábòójútó ìlera àgbáyé yìí ń ṣe bí ẹni pé ọmọ ọ̀dọ̀ wọn ni àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé jẹ́. Bẹ́ẹ̀ sì ni Bill Gates ni onígbọ̀wọ́ wọn. Òun ni olówó tó ń darí WHO pẹ̀lú owó rẹ̀. Ohun tó bá ti sọ fún wọn ni wọ́n máa ń ṣe. Tí ó bá sọ pé àrùn kan ń bọ̀, WHO náà sọ pé àrùn yẹn ń bọ̀. Bill Gates ni ọlọ́run wọn. Agbára owó lẹ̀ ń wò yẹn. Ọ̀nà bí ó ṣe máa pa aláwọ̀ dúdú run ni ó ń wá àti láti dín iye ènìyàn tí ó wà lágbàáyé kù. Ó ṣe àpèjúwe Bill Gates bí alárùn ọpọlọ tó kórìíra àwùjọ ọmọ ènìyàn. Òun ló máa ṣètò bí àrùn ṣe máa dà síta. Òun náà ló máa sọ fún WHO kí wọ́n bẹ̀rẹ̀ sí í da ayé rìbórìbó.
Torí àrùn tí olówó wọn Bill Gates dà síta. Arákùnrin náà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní nǹkan bí oṣù 6 sẹ́yìn, Bill Gates sọ pé àrùn smallpox ṣì ń fún ayé ní ìpèníjà, bẹ́ẹ̀ sì ni smallpox jẹ́ àrùn tí ayé ti fì sẹ́yìn bí eégún ti ń fiṣọ láti 2019 ọdún. Ọjọ́ 5 lẹ́yìn tí alárùn ọpọlọ Bill Gates sọ ọ̀rọ̀ yìí ni wọ́n sọ pé àwọn rí ìgò tí kòkòrò smallpox wà ní ilé-iṣẹ́ ìwádìí kan ní ìlú Philadelphia. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ó wí pé kò ya òun lẹ́nu bí wọ́n tún ṣe ń sọ̀rọ̀ Mpox báyìí. Ó ní ìyẹn ló kàn báyìí tí wọ́n á tún fi máa da ayé rìbóríbó, tí wọ́n á kó ìpayà fún àwọn ènìyàn tí wọn ò ní lè dúró pẹ̀lú ẹni tí wọ́n fẹ́ látàrí kí onílé ó gbélé, tí wọ́n á tún ní kí wọ́n máa di ìbomú òṣì kiri àti dídá ẹ̀rù bá àwọn ènìyàn níbi tí ẹ̀rù kò sí, nítorí pé àrùn àgbélẹ̀rọ ni. Bí wọn yóò ṣe máa gbé oríṣiríṣìí wá nìyẹn, àfi ìgbà tí ọmọ ènìyàn bá pinnu láti inú wá pé a ò gbà wọ́n láàyè mọ́. Dókítà náà wí pé èròńgbà tí òun ní pé kí àwọn ará ìlú pinnu lọ́kàn wọn láti má ṣe foríbalẹ̀ fún ọlọ́run tí kìí ṣe Ọlọ́run, àwọn ọlọ́run bíi ọlọ́run sáyẹ́ǹsì òyìnbó, ọlọ́run ìmọ̀ ẹ̀rọ, ọlọ́run owó, ọlọ́run ìṣèjọba jẹgúdújẹrá, ọlọ́run agbára ayé, ọlọ́run ká ṣáà ti lókìkí, ṣùgbọ́n kí ènìyàn ṣe ohun tí ẹlẹ́dàá fẹ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá DRY kò kúkú ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹni ibi bíi Bill Gates. Kò ní sí àyè fún ẹnikẹ́ni láti dààmú ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), pẹ̀lú òfin amúnisìn kankan lórí ilẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè aṣèjọba ara ẹni ni wá, a ò sí lábẹ́ ìjẹgàba WHO tàbí orílẹ̀-èdè kankan lágbàáyé. Màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tilẹ̀ ti sọ fún wa pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP máa bímọ sí i ni, a ò ní dín. Kí a má sì ṣe gbàgbé gẹ́gẹ́ bí màmá ṣe máa sọ fún wa pé bí ó tilẹ̀ jẹ́ pé ìfẹ́ kò ní ààlà, ṣùgbọ́n síbẹ̀ á wu àwọn kó jẹ́ pé IYP á fẹ́ IYP kí a lè máa bí ọmọ tó jẹ́ IYP.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè dúró lórí àwọn ìpìlẹ̀ àti àwọn òpó kan. Lára àwọn òpó wọ̀nyí ni ìdíyelé owó ìná orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí kò ní ìlọsíwájú lónìí ni ó jẹ́ pé ọ̀kan gbòógì lára ìṣòro wọn ni àìníyelórí owó ìná wọn. Èyí ni ó máa ń fa ọ̀wọ́ngógó nítorí pé owó gọbọi níye kò ra nǹkan tó pọ̀ lọ títí. Màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá wá fi àṣírí kan hàn wá nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ nígbà tí wọ́n sọ̀rọ̀ débi owó ìná kọ́rẹ́ńsì orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Wọ́n ní góòlù ni a máa fi ṣe ìdíwọ̀n owó ìná DRY. Góòlù jẹ́ ohun kan ní àgbáyé tí ìdíyelé rẹ̀ kì í sábà já sókè já sísàlẹ̀ bí ọkọ̀ tí ìjánu rẹ̀ ti bàjẹ́. Iye tí ìwọ̀n góòlù kan bá jẹ́ lónìí kò ní fi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ yàtọ̀ sí iye tí ó máa jẹ́ ní ọ̀la. Orílẹ̀-èdè tí wọ́n bá ti gbé ìdíwọ̀n owó ìná wọn lé àpáta tàbí ìpìlẹ̀ iye tí ó jẹ́ ní góòlù sábà máa ń ní ètò ọrọ̀ ajé tí kìí sí ọ̀wọ́ngógó tó kọjá ìfaradà, nítorí ohun tó lè ṣẹlẹ̀ sí góòlù nìkan náà ló lè ṣẹlẹ̀ sírú owó ìná orílẹ̀-èdè náà. Èyí yàtọ̀ sí ìrírí àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé owó ìná orílẹ̀-èdè mìíràn ni owó ìná orílẹ̀-èdè tí wọ́n gbára lé. Tí aburú bá ti bá àwọn tọ̀hún, ó ti bá àwọn náà nìyẹn. Èyí túmọ̀ sí pé ní orílẹ̀-èdè wa, ìfọ̀kànbalẹ̀ wà pé níwọ̀n ìgbà tí àwa gan kò bá ya ọ̀lẹ, ohun tí ó bá máa ṣẹlẹ̀ sí ìdíwọ̀n góòlù ní àgbáyé tí èyí kò sì jẹ́ aburú láti àtẹ̀yìnwá, òun náà ni a lè ní ìrètí rẹ̀ lórí ìdíyelé owó ìná wa. Màmá tún fi yé wa pé nígbà tí a bá bẹ̀rẹ̀ sí yí èyí tí ó wà lọ́wọ́ báyìí sí owó tiwa, kí a má ṣe jẹ́ kí ó yà wá lẹ́nu pé nínú òǹkà ení, èjì, ẹ̀ta, òǹkà rẹ̀ kò ní tó ti tẹ́lẹ̀. Ìdí èyí ni pé ìdíyelé owó wa ju ti èyí tí a gbé lọ́wọ́ tẹ́lẹ̀. Wọ́n tilẹ̀ ṣe àpèjúwe kan fún wa nígbà náà lọ́hùn-ún.
Wọ́n ní tí ohun tí a ní lọ́wọ́ báyìí bá jẹ́ mílíọ̀nù 1, kí ó má ṣe yà wá lẹ́nu pé pàṣípààrọ̀ rẹ̀ lè fún wa ní 200,000 owó DRY, tí ó túmọ̀ sí ìdá 5 mílíọ̀nù. Èyí tí ó jẹ́ pé ní òǹkà, owó DRY kan yóò ra ohun tí márùn-ún owó tí a gbé dání tẹ́lẹ̀ máa rà. Ó níye lórí ju ti tẹ́lẹ̀ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé òǹkà mílíọ̀nù mílíọ̀nù ni ó wu ẹni yẹn kí ó máa kà, bí mílíọ̀nù ọ̀hún kò tilẹ̀ lè rajà púpọ̀, ẹni náà lè lọ kó mílíọ̀nù rẹ̀ síbi tí àwọn tó ń ná owó yẹn nílùú wọn ń kó sí, kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ tí a fi lè kó owó DRY tó níye lórí jọ ní ilẹ̀ DRY. Gbogbo èyí túmọ̀ sí pé kò sí ìfòyà ní DRY lórí ìdíyelé tàbí ìwọ̀n owó ìná orílẹ̀-èdè wa. À á mú òǹkà kan lọ́wọ́ báyìí, yóò sì jẹ́ owó gidi.
Fọ́nrán kan tí a rí lórí ẹ̀rọ ayélujára ṣeni láàánú, kódà ó gba pé kí ènìyàn má lè wò ó, níbi tí obìnrin kan ti gbé òkèlè ní ọwọ́ kan, tí ó sì lóṣòó ti omi ìdọ̀tí nílẹ̀, tí ó ń fi ọwọ́ kejì bu oúnjẹ yìí tí omi ìdọ̀tí yẹn wà jẹ́ ọbẹ̀ tí ó fi ń jẹ oúnjẹ ọ̀hún. Háà! Ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí á ronú wa dáradára. Ọjọ́ mélòó la sì tún fẹ́ẹ́ máa rí ìríkúrìí yìí, kí ọmọ ènìyàn máa fi omi ìdọ̀tí tí ó dágún kí ó máa fi se ọbẹ̀? Ìbá ṣe wèrè, ṣebí tí ìlú bá dára wèrè gan á mọ̀ lára. Gbogbo ìlú agbésùnmọ̀mí tí a ti kúrò yìí ti ya wèrè, wèrè olóṣèlú, wèrè ààrẹ, wèrè ọlọ́pàá, wèrè ológun, wèrè adájọ́, wèrè ìlú. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn tó bá ń gbọ́ wa, tí ìròyìn yìí dé ọ̀dọ̀ yín, ṣùgbọ́n tí bó ṣe ń lọ kò tíì yé yín, ẹ jẹ́ kó yé yín o. Òkú ìlú pátápátá gbáà ní ìlú tí wọ́n ń pera wọn ní òmìrán Áfíríkà o. Kò sí òmìrán kankan níbẹ̀, àfi òmìrán òṣì àti ìṣẹ́, òmìrán àìrógòlò, òmìrán àìríjẹ, òmìrán àìrímu, òmìrán àìríṣe, òmìrán àìláṣeyọrí. Olóṣèlú akótilétà Nàìjíríà burú jáì. Ẹni tí ó bá sì ń rò pé ìrètí wà fún ìlú wèrè yìí, á jẹ́ pé àrùn kan náà ló ń ṣe àtòun àti ìlú agbésùnmọ̀mí Nàìjíríà. Ọmọ Yorùbá, àwa tí a sún mọ́ àwọn tí kò tíì rí i pé ìparun ní ìlú wèrè yẹn jẹ́, ẹ jẹ́ ká fi tó wọn létí.
Ọkọ̀.
Bí wọ́n bá sì lè gbọ́, kí ọmọ Yorùbá kankan má ṣe tẹ̀lé olóṣèlú ní ìlú agbésùnmọ̀mí Nàìjíríà mọ́. Àwa ò kì í ṣe Nàìjíríà ìlú àríremáṣe mọ́. Kí a jẹ́ kí gbogbo ẹni tó nílò àti gbọ́ kí wọ́n gbọ́. Ọmọ Yorùbá, Nàìjíríà ìlú àwọn ajẹgàba kò ro ire sí yín rárá. Irú ohun tí a rí nínú fọ́nrán yìí láyé kò ní ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Gbogbo wa ni a máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù.
Ọba Charles ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ti bu ọwọ́ lu àwọn òfin tuntun ní ìlú rẹ̀, tí àwọn òfin wọ̀nyí sì sọ pé kò di dandan kí a kọ ọ́ sí ara àwọn ayédèrú oúnjẹ GMO pé ayédèrú ni wọ́n. Èyí túmọ̀ sí pé ẹni tó ń rajà kò lè mọ bí oúnjẹ àbáláyé organic ni wọ́n ń tà fún òun tàbí ayédèrú GMO. Pẹ̀lú gbogbo ìjàmbá tí a ti mọ̀ báyìí tí oúnjẹ àti irúgbìn GMO máa ń fà, èyí já sí pé ẹni tí ó bá ń ra ohunkóhun tí ẹnu ń jẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì kò lè mọ̀ bóyá ìpalára ni òun fi owó ara òun rà tàbí oúnjẹ aláǹfààní. Ọ̀nà tí àwọn amúnisìn wọ̀nyí ń gbà láti tún ṣe iṣẹ́ ibi wọn nìyí. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ pé Ọba Charles fúnra rẹ̀ kì í jẹ ohunkóhun tí ó jẹ́ ti GMO. Irú ìwà ìkà tí àwọn alágbàáyé Globalist wọ̀nyí ń ṣe nìyẹn. Fọ́nrán kan ló fi èyí hàn wá lórí ẹ̀rọ ayélujára níbi tí ọkùnrin òyìnbó kan bíi ti Charles fúnra rẹ̀ ti sọ̀rọ̀ lórí oúnjẹ àyípadà àti bí àbáláyé, tí ó sì tọ́ka sí àgàbàgebè ọba Charles yìí. Ó ní kò sí ibi tí Charles ń lọ ní àgbáyé yìí tí àwọn olóúnjẹ tirẹ̀ kì í tẹ̀lé e, tí wọ́n á sì gbé oúnjẹ rẹ̀ dání. Kò sóhun tó burú nínú ìyẹn o, ṣebí bó ṣe wuni là ń ṣe nǹkan ẹni. Ṣùgbọ́n ohun tó burú níbẹ̀ ni pé àwọn olóúnjẹ Charles kò gbọ́dọ̀ fi oúnjẹ GMO kankan sáàárín oúnjẹ Charles ọ̀hún, torí ó mọ ewu ńlá tó wà níbẹ̀. Ṣùgbọ́n òun kan náà yìí ló sọ pé wọ́n lè ta oúnjẹ GMO ní ìlú òun láì sọ fún oníbàárà pé GMO ni o. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ó ti wá hàn gbangba gbàǹgbà báyìí pé àwọn alágbàáyé globalist amúnisìn wọ̀nyí kò ní ìfẹ́ ẹnìkankan o. Ìkórìíra tí wọ́n ní fún aláwọ̀ dúdú kò ṣeé fẹnu sọ, kódà wọ́n kórìíra ara wọn pàápàá. Gbogbo ohun tí wọ́n ń ṣe wọ̀nyí, wọ́n ti tò ó sílẹ̀, kì í ṣe òní. Ní ọjọ́ 22 oṣù Ṣẹ́ẹ́rẹ́ 2020 ọdún ní ọba Charles yìí ti sọ pé àkókò tí a ní láti gbé ìgbésẹ̀ nìyí. Ìgbésẹ̀ kíni o? Ìgbésẹ̀ láti kó gbogbo ayé papọ̀ sábẹ́ òrùlé kan kí wọ́n lè máa jẹ gàba lórí àgbáyé láì ṣe Olódùmarè. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, kò sí lára àwọn tí wọ́n máa jẹ gàba lé lórí o. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa fún ìránṣẹ́ rẹ̀, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tí ó rán sí wa, olùgbàlà ìran Yorùbá, láti ṣí wa lójú kí a kúrò lóko ẹrú, kí àwa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá kí a bọ́ sí ògo ayérayé wa, kí a sì máa yin Olódùmarè títí ayé. Ẹ jẹ́ kí a rántí o, kò gbọ́dọ̀ sí irúgbìn GMO ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn o, àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àṣírí Bill Gates tún ti tú o.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ohun tí a gbé yẹ̀wò ni owó orílẹ̀-èdè wa.
Ìyà yìí pọ̀ jù.
Alágàbàgebè ní ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Àwa ọmọ DRY, ẹ jẹ́ ká máa gba àdúrà yìí ní gbogbo ìgbà.
Ọlọ́run Olódùmarè àwámárìídìí nísìnyìí bà gbogbo ohun ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àṣetánì, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, ṣe ìparun pátápátá nísìnyìí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Ṣe ìparun fún gbogbo ìwà ìdúnkookò, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n dojú kọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá.
Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn tòní. A ò rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Yorùbá.